Sowore, àwọn agbẹjọ́rò tẹ̀lé agùnbánirọ̀ tó fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Tinubu lọ rí LGI. Gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú African Action Congress (AAC), Ọmọyẹlé Sowore ti kéde àtìlẹ́yìn rẹ̀ fún agùnbánirọ̀ tó ṣe fídíò kan láti sọ̀rọ̀ nípa bí gbogbo nǹkan ṣe wọ́n ní Nàìjíríà. Sowore nínú àtẹ̀jáde kan tó fi sójú òpó X rẹ̀ lọ́jọ́ Ajé sọ pé òun ti lọ bá ọmọbìnrin náà àti pé òun àti agùnbánirọ̀ náà ni àwọn jọ lọ máa rí adarí ìjọba ìbílẹ̀ tó ránṣẹ́ pè é. Ó ní òun àtàwọn agbẹjọ́rò kan àwọn jọ ń tẹ̀lé agùnbánirọ̀ náà láti lọ yọjú sí LGI rẹ̀. Sowore sọ pé àwọn kò bá LGI náà ní ọ́fíìsì ní gbogbo àsìkò tí àwọn fi dúró dè é, tó sì jọ wípé ó ń sá fún àwọn ni. Ní òpin ọ̀sẹ̀ ní fídíò kan gba ayélujára níbi tí agùnbánirọ̀ kan ti ń sọ̀rọ̀ lórí bí ọ̀wọ́ngógó ṣe ṣàkóbá fún òun tó sì mú ìpalára bá òun. Ọlálérè Ọ̀ṣìn ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.